Mi ò mẹ́yẹ tí mo jẹ tó sọ pé àwọn máa kó èèyàn wá kó wá lé mi jáde. Ẹ dákun, mo jẹ́wọ́ 20 months. Wọ́n sọ pé wọ́n máa kó èèyàn wá kó wá lé mi jáde. Ta ló fẹ́ kó wá?
Oh, hey! Ah!
Officer.
Hey, how are you?
Well done, sir.
Mr. Bababoyemo or what?
Bẹ́ẹ̀ sir.
All right. Wọ́n send èmi Bàbá Jasper wá bí báyìí.
Okay.
Kí wọ́n á lé ẹ jáde. So kò wọlé báyẹn, pack ẹrù ẹ, kò dẹ̀ move out.
Àwọn onímọ́tò tó máa bá mi kẹ́rù, àwọn náà ni mo fẹ́ lọ pè sà. Ẹ pẹ̀lẹ́, àmọ́ officer, ẹ dákun, ẹ jẹ́ kí n sáré lọ síbi birthday tí mò ń lọ lẹ́ni. Tí bá wá di ọ̀la, ó ń pa pẹ̀rù mi jáde.
What an insult!
Ah, sorry, sir.
Mo ń lọ bí birthday, wọ́n ní lọ bí birthday the same day.
Ẹ má
Kò dúró lédè mi, mo ń lọ bí birthday general wa, General Ibrahim.
Ah, officer, ẹ dákun, ẹ mọ̀ àwa civilians a máa ń yọjú rẹ̀ kiri ni.
Okay.
Ah, officer, èmi náà lọ síbi birthday ṣá. Kódà ní 15 ní àwọn jẹ, kódà general gan ló ń ṣe birthday lẹ́ni.
Are you sure?
Ah, ṣé mọ̀ pé lẹ́ni May 15, 2022 tá a wà yìí, òun ní General Tóyìn Ibrahim tí ṣe birthday rẹ̀ ní Èkó. Àwọn Èkó nìyẹn.
That's good of you. We are now a friend. So fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ sir.
And I just want to tell you now wípé on behalf of Sergeant Fọlọ́runṣọ́ Balógun, ó ní pé ká wish ọ̀gá òun tí ó wà ní Èkó tí ó ń jẹ́ General Tóyìn Ibrahim tó ń ṣe birthday ní èní May 15, 2022.
Sergeant May. Ah, Officer, ẹ̀ máa rọra, ọlọ́pàá ló lọ gbá mi lẹ́sẹ̀ẹ́ níbi èjìká mi.
Bẹ́ẹ̀ ni. That's leave it. Ó ní ká wish ẹ̀ ní happy birthday Sọ̀rọ̀ sókè.
to you. Ẹ káre. Long life and prosperity.
Ah, ó gbọ́.
Wíkìlò ló lọ mú mi níbi gògógò yẹn.
Kó o wá rí ìdíbà sí.
Okay, sir.
Ó yá. Igba ọdún ọdún kan ṣàdúrà sí.
Lágbára Elédùmarè, General Tóyìn Ibrahim, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ.
Àmín.
Ẹ ní ṣubú lọ́jọ́ tó ṣèrò lé.
Àmín tù.
Lágbára Elédùmarè, ọta ìbọn ò ní bàjẹ́ lásìkò.
Àmín, that's very good.
Kódà sergeant.
Ẹ ṣàṣẹ Fọlọ́run sọ. Nígbà tẹ́mi àti ẹ wà ní ojú ogun.
Bẹ́ẹ̀ sà.
Àrí Boko Haram yẹn bẹ́ẹ̀ mo ní ẹ one, two, say hey, three, and then stand still, then we move, we move. That's how we do.
But officer, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ṣe jẹ sẹ̀mẹ́lẹ̀ bí ọ̀pọ̀lọ́ tó ń lakùn mọ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe ṣe lé kinní nìyẹn ní training yìí?
That's good. Ó yá, kó wọlé, pack ẹrù ẹ fún tó sọ.
Ok sir. Abájọ tí ṣòkòtò yín fi ya, officer ò dẹ̀ mọ̀ pé à ń lawọ ìyàwó òun nígbà tó sì.
Ta ló ń lawọ ìyàwó mi? Mo ti mú ẹ o. Ìwọ tó má lọ.